Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ káàbọ̀ sórí abala ètò yìí. It's just gonna be a quick one, and nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lórí lé lórí, tẹ́ bá rí, mo sọ wípé ìyàwó pásítọ̀, ọkọ ẹlẹ́hàá àti ẹ̀yin àáfàá Ọlọ́run. As much as gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn, èmi ò fẹ́ condemn ẹ̀sìn yẹn totally. Mo dẹ̀ mọ̀ wípé àwọn tó gbọ́ ẹ̀sìn yẹn yé, wọ́n sì pọ̀ dáadáa. Wọ́n lè má wà ní side wa, but pẹ̀lú experience mi àti exposure mi, mo sọ fún yín pé kì í ṣe first visa mi mo fi wá jókòó sí UK. Mo ti travel káàkiri all over the world kó tó di wípé mo kọ̀ wípé mo like UK. Ṣó ti yé yín? So mo rí wípé ọ̀rọ̀ lórí ẹlẹ́hàá yìí, bó ṣe ń ṣe ní side tiwa ní Yorùbá ní Naija ni mo rí pé ó yàtọ̀. Àwọn ìlú kan wà tó bá rí ẹ̀há gẹ́gẹ́ bí obìnrin, ẹ̀há dẹ̀ máa wù ẹ́ ṣe. Kí má sọ, tí n bá fẹ́ sọ èyí tó jìnnà, ẹ jẹ́ kí n sọ̀lú tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bì, Turkey. Tó bá rí àwọn ẹlẹ́hàá wọn, wàá máa gbàdúrà pé kí wọn náà tiẹ̀ rí ẹni tó máa há ẹ. Àmọ́ mo ń fi àsìkò yìí pé ẹ̀yin àáfàá Ọlọ́run, ẹ̀yin tẹ́ nímọ̀ nínú ẹ̀sìn yẹn, kò ṣe àáfàá jẹun jẹun o, kò ṣe àwọn àáfàá alágídí o, ẹ̀yin àáfàá Ọlọ́run tẹ́ gba ẹ̀sìn yẹn. Mo sọ fún yín pé mo ti bá àáfàá kan, mo ti gbé àáfàá kan lórí flight mi rí, àáfàá Oníkíjìpá àti àáfàá bàbá Muideen àti àwọn àáfàá kan máa yẹn ní school ní Ìlọrin, ó ní Arabic school ní Ìlọrin, mo ti gbàgbé orúkọ wọn sìn, àti àáfàá tó ní Arabic school kan tó wà ní, tẹ́ bá fẹ́ wọ, tẹ́ bá kúrò ní Ìbàdàn toll gate, school yẹn wà by your left ní other side. Mo ti ní opportunity láti bá wọn sọ̀rọ̀ rí. Nínú ọ̀rọ̀ wọn, mo rí wípé ẹni tíyàn lè kọ́ ẹ̀kọ́ púpọ̀ lára wọn ni. Ẹ rí pé irú àwọn àfáà yẹn, wọn ń jókòó sórí social media because wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Mi sọ pé àwọn tó ń wà sórí social media náà, mi sọ pé gbogbo wọn náà wọn mọ nǹkan tí wọ́n ń ṣe o, ẹ má quote me wrong. Bẹ́ẹ̀ mo ń call out àwọn àfáà Ọlọ́run, kò ń ṣe àwọn àfáà alágídí, kò ń ṣe àwọn àfáà elépè o, kò ń ṣe àwọn àfáà tó máa tí wọn ò ní lè think, tí wọn kì í wà objective nínú judgement wọn. Àwọn àfáà tí wọ́n gbọ́ ẹ̀sìn yẹn yé dáadáa ni mò ń call out. Ẹ jọ, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹlẹ́hà yìí àti gbígba ẹ̀há, ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, torí àwọn nǹkan kan wà lọ́wọ́ mi tí n bá fi ọgbọ́n ṣe, tí n bá gbé síta, ilẹ̀ á dàrú. Ẹ̀yin àfáà tí mo pè yìí, tẹ́ bá fẹ́ kí n fún yín ní àwọn nǹkan tó wà lọ́wọ́ mi, kí n send ẹ̀ sí yín, kẹ́yìn náà gbọ́, kẹ́ wá wò ó pé ṣé ó dáa láti máa treat obìnrin bẹ́ẹ̀ tẹ́ gbà tẹ́ gbé ẹ̀há lé lórí. Ṣé obìnrin tí wọ́n bá ní pé kó gbà ẹ̀há, ṣé kò ń ṣe òun ló yẹ kó máa gbé responsibility at least 80% of the ẹ tó bá máa fún obìnrin lẹ́hàá á ti jẹun kánú? Torí àwọn ẹ̀há tèmi ń rí ní Istanbul, àwọn obìnrin ọwọ́ wọn lè máa ti rí designers, ẹsẹ̀ wọn lè máa ti rí design, aṣọ tó fi gbẹ̀há gan plain ni bẹ́ẹ̀, á dàbẹ́ ni pé kẹ́ bọ́ lọ́rùn wọn, kẹ́ fi ránṣọ sọ́rùn. Mi ò kí ń rí ọwọ́ ìyà lára wọn. Then ṣé ẹ̀há yìí, ṣé dandan ni? Ṣé ó láti jẹ́ one of the conditions láti fẹ́ obìnrin? Tóbìnrin bá dẹ̀ wá ṣe tó wá lóun ò ṣe mọ́, ṣé wọ́n láti máa threaten obìnrin yẹn? Ṣé obìnrin yẹn wọ́n láti máa fìyà jẹ? Ṣé wọ́n láti sọ fún, ṣé ohun kan láti máa jáde láti ẹnu ọkọ sí obìnrin pé n tí mo fi fẹ́ ẹ ní ẹ̀há, ìgbà tó dẹ̀ tí lóò ṣẹ̀há mọ́, n tó bá wù mí ni, tó bá béèrè nǹkan lọ́wọ́ mi, tó bá tí n bá ní ni máa fún ẹ, tí n bá ní mi ò ní fún ẹ, ọ̀rọ̀ ayé ẹ̀ ò kàn mí mọ́, torí nǹkan tí mo rí lára ẹ tí mo fi fẹ́ ẹ gẹ́gẹ́ bí ẹ̀há ò ṣe fún mi? Ṣé ó right láti sọ bẹ́ẹ̀ fún obìnrin, láti hold condition yẹn láti fẹ́ obìnrin? Torí àwọn nǹkan kan wà ní ọwọ́ mi, mò ń sọ, mi ò fẹ́ gbé síta kó má dàbí ni pé mo fẹ́ tàbùkù ẹ̀sìn. Mo fẹ́ káwọn tí mo mọ̀ pé wọ́n tó gba nǹkan lọ́wọ́ mi, kí n send ẹ̀ sí wọn, kí wọ́n gbọ́n kán wò ó pé ìjẹ́ ó right láti treat obìnrin bẹ́ẹ̀. Ṣé bọ́lọ̀ ń ṣe ní kí wọ́n gba ẹ̀há nìyẹn? Ṣé bọ́lọ̀ ń ṣe ní kí wọ́n gba ẹ̀há nìyẹn? Mo fẹ́ kí àwọn èèyàn tí wọ́n ní ọpọlọ, àwọn tí mo mọ̀ pé mo respect, kí wọ́n request àwọn kinní yẹn lọ́wọ́ mi, torí tí bá ní kí n gbé síta, ó máa dàbẹ́ ni pé èèyàn wá tàbùkù. Mo dẹ̀ mọ̀ wípé Àwọn kan ń ṣe ẹ̀há yìí ní ọ̀nà tó tọ́. Mo mọ̀ pé ẹrú kan ló ń múni bú ìgbẹ́rú. Bóyá kẹ́yìn àáfà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, kẹ́ wá educate àwọn tó ń gba àwọn tó ń àyàwó wọn. Ẹ túbọ̀ wá educate wọn kọ́ ní understanding, kọ́ mọ àwọn conditions tó attach mọ́ gbígba ẹ̀há. Torí pé àwọn nǹkan tó wà lọ́wọ́ mi, ó ti wá pọ̀, ó ti wá tó gẹ́ ọmọlé fi, ó ti pọ̀ jù. Ìyà ń jẹ àwọn ẹlẹ́hàá yìí, ìyà ń jẹ àwọn ẹlẹ́hàá yìí, àwọn ẹlẹ́ ẹ wá ṣe mọ̀ pé mi ní ṣàbárí kòlò, mo ti ní méjì already tí mo fẹ́ wọ́kọ fún. I am telling you the truth. Wọ́n dẹ̀ sì pọ̀ lọ́wọ́ mi bẹ́ẹ̀. Mo wá wò pé mi ò lè máa ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ títí. Òun ló jẹ́ kí n bọ́ síta. Tí bá ní kí n play àwọn nǹkan kan síta, ó dáa kí n kọ́kọ́. Ẹ jọ, ta lẹ́ni yìí? Ta ló? Mary, who are you talking to? Augusta Mary, ta ló ń bá sọ̀rọ̀? Please let me know. Augusta Mary, let me know who you are talking to, please. Augusta Mary, let me know who you are tó ń bá sọ̀rọ̀. So tí bá ní pé kí n gbé bọ́ta, thank you Níní Ọlá, á dàbẹ̀ ni pé bóyá mo wá tàbùkù bá ẹ̀sìn. Èèyàn kọ́kọ́ ò lè tàbùkù bá ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam dúró gedegbe. Àwọn tí wọn ò bá ṣe lọ́nà tó tọ́, wọ́n ń tàbùkù bá ara wọn ni. Àwọn tó bá ń ṣe ní jàgídíjàgan, àwọn yẹn ò gba ẹ̀sìn yẹn, torí ẹ̀sìn yẹn, láti kí n tó délé ayé náà ti ní ó wà peaceful. Tẹ́ bá dẹ̀ jẹ́ ìdé ibi tí wọ́n ti ń ṣe ẹ̀sìn yẹn ní ọ̀nà tó tọ́, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó láwọn ní ẹ̀sìn yẹn, rubbish ni wọ́n ń ṣe. Ẹ̀yin àáfàá tẹ ní ìmọ̀, bóyá kẹ lọ dá àwọn nǹkan kan lẹ̀, àwọn òfin kan lẹ̀ tó wà nínú bí ènìyàn ṣe lè gba ẹ̀há, àwọn nǹkan reason tí èèyàn fi máa ń gba ẹ̀há, àwọn conditions tí wọ́n fi ń fún àwọn obìnrin ní ẹ̀há. Àwọn nǹkan tó wà lọ́wọ́ mi ò dáa rárá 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 rárá, kò ṣe máa fetí gbọ́, kò ṣe máa fetí gbọ́ rárá rárá rárá. Mò ń sọ fún yín, àwọn nǹkan tó wà ní ọwọ́ mi kò ṣe máa fi etí gbọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìyà ń jẹ àwọn obìnrin yìí. Èmi ò dẹ̀ fi pé àìhá níní jẹ́ one of the conditions tí wọ́n fi ń fẹ́ obìnrin. Tí obìnrin bá dẹ̀ gbé àìhá fóbìnrin, tóbìnrin bá rí wípé ok, tóbìnrin bá rí wípé òun ò ibi tẹ ẹ há òun, ìyà ń jẹ wọ́n, ń jẹ àwọn ọmọ òun, ó dẹ̀ lóun ò ṣe ẹ̀há mọ́, wípé òun sọ pé kẹ́ ṣe nǹkan, kẹ́ ṣe nǹkan, ẹ̀ lè ṣe fún òun, fẹ́ ṣiṣẹ́, òun ní nǹkan tóun lè fi ṣiṣẹ́ lọ́wọ́, ẹni kó má ṣiṣẹ́, ẹ̀ẹ́dẹ̀ bá gbọ́ bùkátà ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé yẹn wá ní kí wọ́n wá sọ fún obìnrin wípé nítorí nǹkan tí mo fi fẹ́ rèé o, nítorí nǹkan tí mo fi fẹ́ rèé o. Nítorí nǹkan tí mo fi fẹ́ rèé o, ìgbà tó dẹ̀ ti gbà pé ò ṣe kinní yẹn mọ́ ẹ, tó bá ti bèrè nǹkan lọ́wọ́ mi, tó bá wù mí ni máa fún ẹ, tí ò bá wù mí, mi ò ní fún ẹ. Tóbìnrin bá fẹ́ ṣiṣẹ́, ẹ wá máa threaten ẹ wípé ẹ tó bá lọ ṣiṣẹ́ yẹn, tó bá kú ńkọ́? Ẹ jọ̀ọ́, ẹ̀yin àáfà onímọ̀ gidi, ẹ̀yin àáfà tí ẹ ní any stain, tí èèyàn kankan ò gbọ́ ọ̀rọ̀ àlùfàṣà, ọ̀bọ̀ ọ̀rọ̀ tí ò da lẹ́nu yín rí, tó jẹ́ wípé bí ẹ bá tiẹ̀ jẹ́ pé ẹ ní ìwà tí ò da inú ilé ni, kò sẹ́ni tó mọ̀ lórí social media. Èèyàn kọ́kọ́ ẹ ní wọn ò lè disrespect yín, torí pé kò sí ọ̀rọ̀ tí ò da tó jáde lẹ́nu yín rí. Ẹ̀yin ni kẹ́ bá wa dá sọ̀rọ̀ yìí, kẹ́ bá wa tan ìmọ́lẹ̀ sí i, torí ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí, kẹ́ bá wa tan ìmọ́lẹ̀ sí i. Àwọn nǹkan tí ó wà lọ́wọ́ mi kò dáa, kò ṣe máa gbọ́ síta, kò ṣe gbọ́ sétí. Àwọn voice note, àwọn nǹkan tó wà lọ́wọ́ mi ò ṣe gbọ́ sétí. Àwọn tó ń gbé ọ̀rọ̀ wá kò ṣe gbọ́ sétí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin àáfàá tí àwọn èèyàn respect nínú Islam, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí, ẹ bá wa regulate, ẹ bá wa sọ àwọn conditions tí àwọn èèyàn fi ń gba ẹ̀há. Ẹ bá wa rán àwọn tó fẹ́ fún èèyàn ní ẹ̀há létí. Ẹ bá wa rán àwọn tó wà nínú ẹ̀há yẹn létí. Ẹ bá wa sọ bóyá tí èèyàn bá gba ẹ̀há, tí kò bá rí wípé òun ò ráṣeyọrí, ṣó lẹ́tọ̀ọ́ láti kúrò ń bẹ̀? Tó bá kúrò ń bẹ̀, ṣé tó bá máa kúrò ń bẹ̀, ṣé kó divorce ọkọ ẹ̀ ni? Ṣé tó bá dẹ̀ ti kúrò ń bẹ̀, ṣé ọkọ lẹ́tọ̀ọ́ láti sọ pé nítorí pé ó ti ṣí ojú, ó lóun ò ṣẹ̀wá mọ́gbà tí ìyá fẹ́ jẹ́ pa? Ókè o, ó ti ṣí ojú, kò gbẹ̀wá mọ́, ìyá fẹ́ jẹ́ pa. Ṣé ọkọ lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ Tó ń jáde lẹ́nu ọkùnrin yìí sí ìyàwó ẹ̀, ṣó lẹ́tọ̀ọ́ ẹ̀? Ṣó lẹ́tọ̀ọ́ ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ̀yin àfọ́, ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i. Ẹ̀yin bàbá wa, ẹ bá wa dá sí i. Ẹ̀yin bàbá wa onímọ̀, ẹ̀yin tẹ́ understand Islam bó ṣe yẹ kó rí, kò ń ṣe Islam oníjà, ẹ̀yin tẹ́ mọ̀ wípé Islam is a religion of peace, ẹ bá wa dá sí i. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí wípé wọn ò gbúdọ̀ máa gbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀. Ẹni tó bá lóun gba ẹ̀sìn déédéé, Islam ò kì í ṣépè. Ẹni tó bá mọ ọ̀nà ẹ̀sìn yẹn dáadáa ò ní ṣépè, kò ní sọ̀rọ̀ àlùfàǹṣà. So ẹ̀yin bàbá wa, ẹ bá wa, ẹ̀yin tẹ́ ẹ mọ Islam nínú lóde tí àwọn èèyàn dẹ̀ sì respect, ẹ̀yin tí epo ò tí ì dà sí àlá yín, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ bá wa dá sí, torí ọ̀rọ̀ yẹn ó ti pọ̀ jù. Àwọn nǹkan tó wà lọ́wọ́ mi ó ti pọ̀ jù. Mi ní kẹ́ má bú mi o, mi ní kẹ́ má ṣe ṣóò fún mi o. Kò ṣe nǹkan kan lára mi, kò ní kẹ́mi má débi tí máa dé, kò ní má mú fọwọ́, kò ní kò gba pin nursing pin mi lọ́wọ́ mi, kò ní alẹ́ yìí mò ń lọ bí iṣẹ́, kò ní má lọ bí iṣẹ́ sọ, kò ṣe nǹkan kan fún mi. Mi ò bó ṣe ń gba bíbà wọlé ló ń gba bíbà jáde. But ẹni tó bá ní làákàyè á mọ̀ pé mi ò bá tèbú wa, á mọ̀ wípé mo fẹ́ mo ń ṣe pàpà ń protect, yes, mo ń protect, mo sì respect religion yẹn ni, torí otherwise àwọn nǹkan tó wà lọ́wọ́ mi tí máa fẹ́ fi wá èrò, máa gbé síta, máa play ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Àwọn ẹlẹ́hàá tó ti wá bá mi, wọ́n ti lé ní 15, wọ́n ti lé ní 15. Same story dẹ̀ ní. Èyí tó kọ́ ń threatening torí pé ó lóun ò ṣẹ̀há mọ́, èyí tó ṣí ojú ẹ̀ tọkọ pàtì, ó ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bà ẹ̀sìn yín jẹ́. Ẹni kò tiẹ̀ lè bà ẹ̀sìn Islam jẹ́ anyways, àfẹn tó bá máa ba rẹ̀ jẹ́, torí ẹ̀sìn tí téèyàn bá débi tí wọ́n ti ń ṣe ní ọ̀nà tó yẹ kó ṣe, á mọ̀ pé ẹ̀sìn yẹn ti tóbi ju nǹkan tí èèyàn kan lè bàjẹ́ lọ. Téèyàn bá dé ìlú tí wọ́n ti ń sin ẹ̀sìn yẹn, á mọ̀ pé ẹ̀sìn yẹn ti tóbi ju nǹkan tí èèyàn ń bàjẹ́ lọ. Ó dàbí ẹ̀sìn àbáláyé, téèyàn bá débi tí wọ́n ti ń ṣe, á mọ̀ pé ẹ̀sìn yẹn great ju ẹ̀sìn ìṣẹ̀ṣe gan, great ju nǹkan téèyàn kan lè bàjẹ́ lọ. Bẹ́ẹ̀ náà ni Christianity, èèyàn kò lè bẹ̀sìn kan jẹ́ àfẹn tó bá fẹ́ ba yí ara ẹ̀ jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yẹn. Ìyẹn gbọ́ tìta òjókòó, kí n má sọ̀rọ̀ jù. Ẹ̀yin àfà, ẹ bá wa dá sí i, ẹ bá wa wò ó, ẹ bá wa tú àwọn èèyàn yín, ẹ bá wa tú wọn, kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí wọ́n fi ń gba ẹ̀há. Ẹ bá wa wò ó pé ẹni tó bá lòun ò ṣẹ̀há mọ́, ṣé dandan ni? Ṣé ẹ̀há wà lára nǹkan tí ó yẹ kó fi fẹ́ yàwó? Ẹ bá wa túnṣe. Ẹni tó bá tí mo bá dẹ̀ respect lórí ìrìn àjò yìí, tó bá fẹ́ gba àwọn nǹkan tó wà lọ́wọ́ mi, mo lè forward ẹ̀ sí yín, kẹ́yìn náà gbọ́ fúnra yín pé ṣé kò tó nǹkan tẹ́ ẹ máa lecture àwọn èèyàn lé lórí. Ìyẹn gbọ́ tìta ojókòó. Ẹ̀yin pastors, wàhálà, ilé yín ń jò, ilé yín ń jò o. Ẹ̀yin tẹ́ ẹ̀ dóyàwó yín, tẹ́ ẹ̀ náà ń gba ìpè ìránṣẹ́, ó yẹ kẹ́ mọ̀ pé ọ̀dọ̀ tèmi, the fear of Yinka is the beginning of kíyàwó ẹ̀ máa lọ sórí ṣàbàríkòlò. Ẹ mọ̀ pé kí n dédé ẹ kí yé pariwo sunkún, ó ń ṣe coded. Ìyàwó pásítọ̀ bá wá bá mi, tó bá sunkún wá bá mi, á rí coded o, torí ìpè ìránṣẹ́ òbó òbó kọjá nǹkan tí wọ́n sọ. Balógun ẹ̀ má Angel Michael, Balógun Persia, òun ló bá jà. Kò ní bá ẹni tó bá ń dóyàwó yín jà o. Angel Michael kan ò lè ní kókó má le o. Angel Gabriel ò lè sọ pé kí o kó ọkùnrin míì má le láti dóyàwó yín. Ẹ̀yin pastors, ilé yín ń jò. Ẹ wò ó, mò ń bọ̀. Ṣé ti rí gbogbo àwọn voice note tẹ́ ń rí? Àwọn voice note ìyàwó pastors ni. Ṣé ti rí àwọn voice note ìyàwó pastors? Ilé yín ń jò, ilé yín ń jò. Mo ń sọ fún yín, kẹ má ní Yínká kan ló ní ló lọ wá coded fúyàwó yín. Èmi ni pé obìnrin kan kò gbúdọ̀ sunkún, kò gbúdọ̀ jìyà. Tó o bá sọ pé iṣẹ́ ìránṣẹ́ kò jẹ́ kókó ẹ lè láti dóyàwó ẹ mọ́, àwọn á bá mi bẹ̀ o, wọ́n á bá mi bẹ̀. Èmi ò, mi ò réyàn, mi tiẹ̀ ẹ mọ̀ pé máa gẹ́ṣin lọ. Mi ò mọ̀ bóyá èèyàn kan má rì, mi ò mọ̀ bóyá èèyàn kan ò má rì. Ọlọ́run ò sọ pé kó pàyàwó ẹ̀ tì, Ọlọ́run ò dẹ̀ sọ pé kó pa ọkọ ẹ̀ tì. Angel Gabriel, Angel Michael, Balógun Pàṣà ló bá jà. Kò ní bá ọkùnrin tó bá àdúrà ẹ, kò ní kí òbò ìyàwó ẹ má ṣí lẹ́nu okó ìmí o. Ìwọ tó bá dẹ̀ jẹ́ prophetess, Àdúrà tó gbà kò ní kókó ọkọ ẹ má lè sóbìnrin mi. Ilé yín ń jò, mo ń sọ fún yín, ilé yín ń jò. Ẹ̀yin pastors tẹ́ ẹ abandon ìyàwó yín, ẹ̀yin pastors tẹ́ ẹ ń fi ìyà okó jẹ ìyàwó yín, èmi ò rán yín o, èmi ò rán yín o, èmi ò rán yín o. Ṣé mo pẹ́ ti ní èmè mi, orúkọ tẹ́ ẹ bá fún mi mo gbà, kò kàn mí lálálálá. Mo sọ wípé bẹ́ẹ̀ ṣe ń wàásù, ẹyẹ èṣù, ẹyẹ kan mi fẹ́ máa dárúkọ èṣù torí àwọn oníṣẹ̀ṣe, but mo wí pé ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ understand pé tí bá ń dárúkọ èṣù, kò ní pé bí a mo fi ń spite yín àbí mò ń bú èṣù, ẹ má bínú. Bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ẹyẹ kan ṣàjẹ lọ́kàn mi. Ìwàásù yín ò ràn mí torí pé èmi gan ni máa wàásù fún yín. Ìwàásù yín ò ṣe nǹkan kan fún mi. Bẹ́ẹ̀ ṣe ń sọ, ó ń gba bíbá ìwọlé, ó ń gba bíbá ìjáde ni, kò dúró sí mi lára. Ẹ ti rí pé mo jẹ́ kùkùté, ẹni mi kùkùté ara ẹ̀ ló mì, ẹ lè mì mí. Ẹ̀yin pastors, tíyàwó yín bá wá bá mi, á ṣàbàrí kò lò ó. Tíyàwó yín bá wá bá mi, á rí coded. Èmi ò ní láti wàásù fún ọkùnrin kan kó mọ bó ṣe máa dóyàwó ẹ̀, pàápàá tó ń fi iṣẹ́ ìránṣẹ́ tó fi ń fúyàwó ẹ̀ ní excuse, àbí obìnrin kan tó ń fi àwẹ̀ tó fi ń fún ọkọ ẹ̀ ní excuse. Ẹ tẹ bá rí topic tí mo gbé síta láàárọ̀ yìí, pásítọ̀ ló send ẹ̀ sí mi pé, "Àǹtí Yinka, treat this topic," pé gbogbo àwọn pásítọ̀ tí ìyá òbò ń jẹ, kí ni ọ̀nà àbáyọ? Ọ̀nà àbáyọ ni wípé kó wọ́bò tuntun. Èmi á fún wọn o. Ṣe wá rí ṣe rí ṣàbàríkòlò yẹn? Ó sọ èèyàn kan tó débẹ̀ lánàá, ó sọ wà kó dẹ̀dì débi wípé tó bá wù ẹ́ kó ní o wà nínú ẹ̀mí ọjọ́ 7, o ò lè réyàn tó wà ń bẹ̀. Kò sí bó ṣe fẹ́, o ò lè determine bí ìyàwó ẹ̀ bá wà ń bẹ̀, o ò lè determine bọ́kọ ẹ̀ bá wà ń bẹ̀, o ò lè determine anything, torí pé o ò ní rí nǹkan kan. Tó bá kọ́kọ́ sí site yẹn, bíi blank ni, tó máa fi dún ọkọ ẹ pa, o ò ní rí o. Bẹ́ẹ̀ ni tó máa fi dún ìyàwó ẹ pa. Ṣe mọ̀ pé mi ò ní parọ́ fún yín, mi ò ní tàn yín. Ẹ̀yin pásítọ̀, ilé yín ń jò, ilé yín ń jò, ilé yín ń jò, ilé yín ń jò, ilé yín ń jò. Mò ń sọ fún yín, àwọn ìyàwó yín ń pohùn rérí ẹkún, àwọn ìyàwó yín ń sunkún, àwọn ìyàwó òbò àwọn ìyàwó yín ti ń gí pàtà mọ́nú ilé, òbò àwọn ìyàwó yín ti ń kanra. Tó bá dẹ̀ rí okó tuntun, bó ṣe máa kanra mọ́ lọ́ọ́, má jẹ́ kẹ́ ẹ ṣòfò. Ó tọ́ ni mò ń sọ fún yín. Wò ó, ẹlẹ́kẹrú ẹlẹ́kẹrú rèé. Mo tún ní backup ẹlẹ́kẹrú, mo dẹ̀ ní backup. Mo ń sọ fún yín, èmi ò rán anybody. The fear of Yinka is the beginning of looking after your woman. The fear of Yinka is the beginning of looking after your man. The fear of Shabarikolo, the fear of Mageshilo is the beginning of looking after your home. Mi ò rán yín, mi ò rán yín o, mi ò rán yín o. Ẹ̀yin pastors, ilé yín ń jò, ilé yín ń jò, ilé yín ń jò. Mo sọ fún yín, ẹ̀yin náà tẹ́ jẹ́ ìyàwó pastor tó bá, èmi ò rán yín o, èmi ò rán yín o, èmi ò rán yín o. Ṣe mọ̀ pé òkìkí kì í pọjọ́, ariwo yìí poṣù. Èèyàn kan tánlẹ́yàn kan ṣe ṣóò fún mi lórí TikTok lórí ọ̀rọ̀ Tinubu tí mo sọ láwọn mi tí ẹ rí. Olódùmarè ń gbọ́. Ẹni tó send ẹ̀ sí mi, ó ní, "À, àǹtí Yinka, mi tí ẹ mọ nǹkan tí ọ dẹ̀ ṣe fọ́mọ obìnrin." Mo ní, èmi ò, ẹ má send ẹ̀ sí mi mọ́. Béèyàn kan sunkún látẹ̀ ní ìdọ̀là, mi ò rí, mi ì dẹ̀ fẹ́ rí, mi ò fẹ́ rí. Òun ò dẹ̀ ní pé kí n má ní almost like 1,000 followers on a daily basis. Kí ni mo wá fẹ́ máa ṣe? Àwọn èèyàn ń wò mí náà. Táwọn èèyàn bá gbọ́, táwọn èèyàn bá ń sunkún sí mi, wọn ò ní follow mi, wọn ò ní follow mi. Àwọn èèyàn ń follow mi on a day, every day náà fi ń follow mi every day. So gbogbo nǹkan téèyàn bá ń lagogo ẹnu ẹ̀, tó bá ń jàyè ẹnu ẹ̀ ń yà, mi ò rí o. Bí n bá wo gan, màá kàn rẹ́rìn nìkan. Eléyìí ṣe rè pé mi máa dẹ, àbí mo ti dá lóhùn ni? Àbí mo ti dá lóhùn ni? Ọlọ́run má jẹ́ kí n dá lóhùn. Àbí wọ́n ṣépè fún mi kí n dá lóhùn ni? Èmi ò rí anybody. Anybody má send nǹkan kan sí mi. Nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ ṣe. Ẹ̀yin pásítọ̀, èmi ti sọ tèmi, kókó làárọ̀ fadití. Bí ìyàwó pásítọ̀ kan bá wá bá mi, bó bá ti sunkún sí mi báyìí, ah, màá rẹ̀ lẹ́kún ni o, màá rẹ̀ lẹ́kún. Èmi kọ́ ni ìyá anybody, èmi kọ́ ni mo máa wàásù. Ẹ kúkú gbọ́ téèyàn kan ń ṣépè lórí platform mi lánàá pé òun ò fẹ́ counseling, kí n má counsel òun. Àwọn àìmọye èyí tó máa bá mi gbà tí nǹkan mi ò fẹ́ advice yín. Ṣé ẹ máa help me àbẹ́ lè help me? Ẹ má advice mi, mo ti make up mind mi. And adult, ṣé mo máa force adult pé kó má ṣe nǹkan tó fẹ́ ṣe ni?
Ṣé mo máa ní kí adult má really ṣe nǹkan tó fẹ́ ṣe? Ṣe fìpò possible ṣá? Ṣé èmi ni máa sọ fún adult pé kó má ṣe nǹkan tó fẹ́ ṣe? Èmi ni máa sọ fún èèyàn pé kó má ṣe nǹkan? Ṣé èèyàn lè sọ fún èmi kí má ṣe nǹkan tí mo fẹ́ ṣe, nǹkan tí mo ti determine láti ṣe? Tó bá fẹ́ sọ fún mi nígbà tí mo fẹ́ wá lù yìí, tí mo ń tagbá, tí mo ń tàwo, téèyàn bá fẹ́ sọ, má wulẹ̀ sọ, mo ti make up mind mi. So téèyàn, ṣé mi ni máa sọ fún adult pé kò? Èmi Olúyinká Rẹ̀mílẹ́kún ni mò ń jẹ́. Ṣé mo pé mo like orin Apostle Rẹ̀mílẹ́kún gan? Olúyinká Rẹ̀mílẹ́kún ni mò ń jẹ́ o. Ẹ má, ẹ̀yin pastors, ẹ lọ mójútó lé yín, ẹ lọ mójútó àwọn ìyàwó yín. Ẹ̀yin pastors, ẹ lọ mójútó àwọn ìyàwó yín. A mọ̀ wípé mi ò reason tí mi ò ṣe dwell on àwọn ọkùnrin ni wípé kò kí ń dùn ọkùnrin, wọ́n mójútó, wọn ò mójútó, ó máa ṣe nǹkan tó fẹ́ ṣe. Bẹ́ẹ̀ obìnrin míì, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní òwù kó ṣe nǹkan tí ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní òwù pé kí wọ́n lọ dó okó mi. Ṣùgbọ́n èyí tẹ́ ń ṣe fún wọn yìí, èyí tẹ́ ń ṣe fún wọn yìí, èmi ò lè stop anybody láti má ṣe nǹkan tó fẹ́ ṣe. Ilé yín ń jò. Ẹ̀yin pastors, ilé yín ń jò, ilé yín ń jò. Kìdẹ́ ṣe pé ẹ̀ẹ́dóbò mi níta, ẹ̀ ń dóbò mi níta, ẹ̀ ń dóbò mi níta, ṣùgbọ́n ẹ àwọn èyí tó wà nínú ilé, ẹ̀ ń pátì, ẹ wá máa fi in Jesus name cover èyí tó wà nínú ilé. Kò sẹ́ni tí ò mọ kán fẹ́ràn sẹ́nu kó parẹ́ o. Tí n bá ti ṣe ṣó yìí tọ́kẹ bọ́ta kẹ bú mi, ìgbà kan gbọ́ ṣùtì alálàlálá. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò ní gbọ́ mi, ó yẹ kẹ́ mọ̀ pé otí mi ti dì, mi ì ní gbọ́. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ì ní gbọ́. I am telling you, ẹ lọ mójútó lẹ́yìn o. Tíyàwó pásítọ̀ wo obìnrin kan rèé, màá ka message ẹ̀ síta sí mi ní fojú ẹ̀wọ̀n. Ó ní àbúrò mi ló ti ẹ̀rọ pé ó ní nọ́mbà yìí, àbúrò mi ló ń jẹ́ Yọ̀mí. Ó ní, "Uncle Yomi, good afternoon, sir." Ó wá dá, ó ní, "I need companion from your group. I'm prophetess. Mo wá ẹni tó máa wà coded because of my work. I'm sorry for calling you uncle. Ẹ má bínú o. Aunty TNT, please, I'm dying in silence. I'm prophetess." Ẹ gbọ́, èmi ò ní jẹ́ tí n bá ti gbọ́ "I'm dying in silence" báwo, trigger ni, ó máa ń trigger ọpọlọ mi ni. Ẹ ti gbọ́, ó máa ń trigger ọpọlọ mi. Èmi ò ràn yín o. Ẹ̀yin pastors, ilé ọ̀pọ̀lọpọ̀ yín ń jò o. Ẹ lọ mójútó lé yín o. The fear of ṣàbáríkòlò is the beginning of mójútó lé ẹ o. Àwọn tí mo sọ fún ẹ lọ sórí ṣàbáríkòlò tọrọ bóyá mo kàn ń polówó ni. Ìgbà táwọn gan débẹ̀ ní alẹ́ àná yìí, wọ́n sì sọ fún mi pé, "Ah, àti ìka ṣàbáríkòlò yẹn, ó dàbí den ni," pé wò ó, anything tó máa fi ṣe anything bẹ́ẹ̀, kò sẹ́ni tó máa ẹ lè mú anybody bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kẹ́ mú wọn pẹ̀lú voice wọn lórí platform, bọ́ ẹ lè mú anybody ń bẹ́ẹ̀ lórí ṣàbáríkòlò. Ọlọ́run, ẹ lè mú wọn o. Tó bá kàráǹgídá, màá bá wọn register lọ́fẹ̀ẹ́ tán bá lówó tán máa fi register. Ẹ lọ mójútó lé yín o, ẹ lọ mójútó lé yín. Àwọn tó gbé kinní wá bá mi, tó gbé wá bá mi, mo sọ fún wọn pé kó jẹ́ kí n bọ́ síta, kí n lọ serve warning for the last time. Ẹ lọ mójútó lé yín o. Ẹ̀yin ẹni tíyàwó pásítọ̀ kan bá wá bá mi, ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹ sọ pé ó ti lọ, ẹ sọ pé ó ti lọ. Ẹ̀yẹ ẹgún gbójò bọ̀. Ẹ̀yin ẹni tíyàwó pásítọ̀ kan bá wá bá mi àbí ẹlẹ́hàá kan wá bá mi, ó ti lọ. Ẹ sọ pé, ẹ type pé ó ti lọ. Ẹ̀yìn òkú là jàkàrà. I am telling you, ó ti lọ nìyẹn o. Ẹ lọ mójútó lé yín o, ẹ lọ mójútó lé yín o. Àwọn ìyàwó yín o, inú wọn ò dún, ẹ̀ẹ́dó wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ sanra, tí ikùn ti gba okó lọ́wọ́ yín, ẹ lọ sí gym, torí gbogbo ọkùnrin tó bá sanra, ìdajì àlùbáríkà okó ẹ ti sá wọlé, ikùn máa bokó mọ́lẹ̀ ni. Irú wọn làwọn obìnrin wọn ń pariwo pé wọn ò dó wọn dáadáa. Ikùn yín ti bokó yín mọ́lẹ̀, ikùn ti gba ìdajì okó. Bẹ́ẹ̀ lè dó, bẹ́ẹ̀ bá dó missionary gan, ẹ nílè tẹ òbò kanlẹ̀. Bẹ́ẹ̀ dó missionary, ẹ lè tẹ òbò kanlẹ̀, okó yín ò ní débi tó yẹ kó dé nínú òbò, nítorí ikùn ti mú ìdajì okó, ó ti rẹ lọ. Bẹ́ẹ̀ bá dẹ̀ ní pé kí ọkùnrin obìnrin jókòó sókè àbí kẹ́ ẹ dóbò látòkè gan, ẹ máa la wọ́n lẹ̀ báyìí ni. Because ẹ nílè, ẹ máa pant for breath ni, ẹ nílè breathe dáadáa. Ikùn Ikùn tí ó ti pín okó sí méjì. Ẹ lè dóbò délẹ̀ dáadáa. Ẹ lọ ṣe exercise kí ikùn yín wọlé, kókó yín lè jáde, kó lè rìnrìn àjò òbòyè. Bẹ́ẹ̀ bá dẹ̀ jókòó gan, nígbà tó kó bá ti wọlé, tó ti shrink already, ó máa wọlé náà. Bẹ́ẹ̀ bá dẹ̀ mí bẹ́ẹ̀ yẹn ni tẹ́ ń dó lọ́wọ́, ayé a máa já bẹ́ẹ̀ ni pé bóyá ẹ fẹ́ kaput. Ayé máa máa já ni, ayé máa máa já ni. Ọkùnrin tó bá ṣọ́ra, there is tendency kan ìyàwó ẹ̀ sọ pé òun ò gbádùn ẹ, torí gbogbo ikùn ti gbé, ó ti rẹ́ ìdajì okó ẹ lọ. Bí kú bá ṣe ń yọ báyìí, lóko máa máa sá wọlé. Okó tó ti ń kọlẹ̀ tẹ́lẹ̀ ò lè kọlẹ̀ mọ́. Ó di pé kó wá máa mú pillow, kó máa mú pillow, kó máa tó sídìí, kó máa tó sídìí obìnrin. Kò sí bó ṣe lè tó pillow, okó yẹn máa rí kóróbó ni. Ìwọ̀nba ni èèyàn tiẹ̀ lè má rí ẹ̀pọ̀n, èèyàn ò ní rí ẹ̀pọ̀n dáadáa bẹ́ẹ̀ ni pé kó lẹ́pọ̀n, okó máa rá mọ́ ẹ̀pọ̀n ni. Ikùn tí ó ti fá gbogbo okó lọ. Àwa okó yẹn àwa cough báyìí, kò ní lè dúró, okó yẹn ò ní lè breathe dáadáa nítorí ikùn. Ẹ lọ ṣe exercise. Ẹ̀yin dẹ̀ lẹ́ ń jẹ iṣan ẹran, ẹ̀yin lẹ́ ń jẹ ọ̀rá ẹran, ẹ̀yin lẹ́ ń jẹ mùdùmùdù ẹran jù. Ẹ lọ ṣe exercise kíkùn yín lọlẹ̀, kókó yín lè jáde, kó lè dóbòyè. Bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ dóbò gan, bí bá yẹ pé kó jókòó ni, èèyàn ló máa máa ride yín lókè, obìnrin ló ń do yín lókè, ẹ̀yin lẹ máa máa mí hẹlẹhẹlẹ. Ẹni tó ń do yín gan ò ní mí. Ẹ̀yin tẹ́ ń tẹ́ wà nísàlẹ̀ tí wọ́n ń dó látòkè, ẹ̀yin lẹ tún máa máa ṣe. Má bá dẹ̀ jókòó lẹ́ ẹ ṣe máa ya wọ́n rè, àwọn lẹ fi ń mí. Torí ikùn ti fá gbogbo okó lọ, ẹ ní lè breathe dáadáa. Mo sọ fún yín o, ẹ̀yin pastors, ẹ lọ mójútó lé yín. Ẹ̀yin àáfàá wa olóríire, ẹ̀yin àáfàá wa tẹ́ mọ ọ̀nà yìí, tẹ́ẹ̀dẹ̀ ń tọ́ bó ṣe yẹ kẹ́ ẹ tọ́, ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ sí ọ̀rọ̀ àwọn ẹlẹ́hà yìí. Ẹ jọ̀ọ́, ẹ má mi, torí àwọn nǹkan kan wà ní ọwọ́ mi, kò téèyàn bá ṣe bí ẹni pé kó má dàbí pé bí èèyàn fẹ́ tàbùkù. No, ẹ bá wa ṣàlà, ẹ bá wa rí sí o, ẹ bá wa rí sí. The fear of Shabarikolo and the fear of Yinka is the beginning of wisdom. I am telling you, the fear of Shabarikolo is the beginning of kó look after ìyàwó ẹ àbí kó look after ọkọ ẹ. Èmi ń lọ tèmi o, mo ní kí n sáré wá fi tẹ yín létí ni. Gbogbo ẹ̀yin oníkùn ńlá, ẹ lọ tone down. Ẹ̀yin náà mọ̀ pé ikùn yẹn ò jẹ́ kókó yín yọ. Tó kó ò bá dẹ̀ yọ, nígbà míì tí ẹ bá ń dóbò lọ́wọ́, ó yẹ kí chest máa kan chest, bó ikùn ò ní jẹ́ kí chest yín gan lè kan chest obìnrin. Ikùn ò ní jẹ́ kí ara yín, kí ara ibi ìsàlẹ̀ yín kó lè kan ibi apẹ́tẹ́lẹ̀ obìnrin. Ikùn yẹn máa prevent kíní ni, kò ní jẹ́ kó kọ ibi tó yẹ kó kàn. Okó dáadáa, okó náà ò dẹ̀ ní dé, kò ní lè rìnrìn àjò tó yẹ kó rìn nínú òbò. Ẹbẹ̀dẹ̀ ṣe máa máa mí gan, a máa jẹ́ kí obìnrin tó ń doyin gan kẹ́rù máa bà bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ kú. Ẹ lọ ṣe exercise. Ire o. Shabarikolo.com. Ó dàbọ̀.